Ẹ ọ̀rọ̀ Tinubu tẹ́ béèrè pé ṣé wọ́n ṣe dáadáa àbí wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èmi náà máa fi question béèrè question yín. Láti ọdún tó ti bí yín, mo mọ̀ pé bí mo ṣe ń wò yìí, ẹ ti fẹ́ súnmọ́ bíi 40 àbí 40 lẹ jẹ́ ọ̀kẹ́jú 40 lọ. Bí mo ṣe ń wò yìí, látọdún tó ti bí yín yẹn, ta ni president tó jẹ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé ńgbà tó ṣe tán, bóyá ọdún 4 ló lò ó, bóyá ọdún 8 o, tó ṣe tán tó ń lọ, èmi pẹ̀lú yín àti gbogbo aráàlú tó kù tá wá ń sunkún pé jọ̀ọ́ má lọ, lọ́lọ́, jọ̀ọ́ má lọ, you are too good, you are too good. Tani náà? Tani náà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má dárúkọ àwọn tó kú o. Ẹni tó kú, ẹni tó kú, ẹ ò lè mọ ohun tó máa jẹ́ end ẹ̀ ká ní kò kú. So gbogbo àwọn tó
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Igwe Mr. Ọláìyá, ẹ káàsán sà. Mo mọ̀ pé kinní yìí máa yà yín lẹ́nu pé mo fẹ́ ṣe ó dẹ̀ lè bí yín nú, ṣùgbọ́n ẹ má bínú nítorí Ọlọ́run, nítorí pé mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi gan, ẹ kì í fẹ́ kí nǹkan kan kó ṣe mí. Bẹ́ẹ̀ náà lèmi náà nífẹ̀ẹ́ yín. Kí n tó délùú yìí ni mo ti mọ̀ yín. Mo dẹ̀ tún délùú yìí náà, èmi àti yín sì, mi ò lose contact pẹ̀lú yín. So mo dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ mi ṣe jẹ yín lọ́kàn tó. So mi ì gbúdọ̀ rí nǹkan tí mo fẹ́ rí, tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, tí n bá sọ, ẹ̀rí ọkàn ní yé já, kò ní ṣe kó má jẹ mi. Mo rí gbogbo ìlàkọjá àti wàhálà tẹ́ ṣe nígbà tí bàbá Tinubu fẹ́ wọlé, gbogbo bẹ́ẹ̀ ṣe lọ rìn wòwò létí òkun. Lóòótọ́, nígbà tí mo bí yín, ẹ sọ fún mi wípé Ọlọ́run ló direct yín pé kẹ́ ṣe bẹ́ẹ̀, pé kì í ṣe pé bí ẹ ṣe nítorí nǹkan kan, pé but Ọlọ́run ló kọ sí yín pé kẹ́ ṣe fún bẹ́ẹ̀. Kódà gan, nígbà tẹ́ bọ́ síta, tẹ́ ní ẹ bàbá Tinubu wípé wọ́n àwọn family yẹn, wọ́n ṣàánú yín, wọn ò jẹ́ kẹ́ kú. Yes, wọ́n lè má jẹ́ kí kinní yẹn wà escalated ju bó ṣe yà yín lọ, bó ṣe rántí pé operation tẹ́ padà ṣe, kì í ṣe family Tinubu ló ṣe fún yín. Governor Dàpọ̀ Abíọ́dún ló padà ṣe operation yẹn fún yín nìbàdàn. Tí kó má ká má sọ pé bóyá ó ní nǹkan tí wọ́n ṣe fún yín tẹ́ fi lọ rìn wò, tẹ́ fẹ́ fi san oore padà fún wọn. Àmọ́ nǹkan tó wá jẹ́ kí n fẹ́ sọ kínní ni pé mo gbọ́ interview yín kan, mo rí wípé ẹ̀ ń pọtí ilé kí ẹ̀ ń bo nǹkan tí ò ṣe ẹ̀kẹ́ bò, ẹ̀ ń parọ́ mọ́ra yín lára. Mo rí wípé ẹ fẹ́ wẹ̀ kẹ́ yán kọ̀ǹkọ̀, kẹ́ mú àgádáǹgodo àti àgàdà tí àwọn èèyàn fẹ́ sọ sí yín lọ́rùn, opportunity láti yọ lọ́rùn yín. Mo rí wípé ẹ̀ ń pọtí ilé kan, ẹ̀ tún cover ẹ̀, ẹ̀rìn wòwò, ẹ̀ sọ ẹ̀rìn wòwò láti campaign fáwọn people ìdó ẹ lọ́lọ́run ló sọ fún yín o. Ẹ rí nǹkan kan gbàbọ́ ń di ẹ̀. Wọ́n dẹ̀ tún bí yín, ẹ̀ ń ṣe bí ìgbà tá a bá ní pé èpè táwọn èèyàn ń gbé yín ṣẹ́ pé ẹ deserve ẹ̀ nítorí nǹkan tẹ́ ẹ jẹ. Ẹ jẹ nǹkan kan nídìí campaign tẹ́ ṣe, ẹ jẹ nǹkan kan lọ́wọ́ àwọn family, lọ́wọ́ àwọn Tinubu yìí. Kò sí nǹkan tẹ́ jẹ. Àwọn ọmọ tí wọn ò jẹ́ nǹkan kan, tí wọn ò tó nǹkan kan, ẹ wo position tó fi wọ́n sí, ẹ wo nǹkan tó ṣe fún wọn. Ẹ̀yin tẹ́ ni wòwò tẹ́ pé èpè tí wọ́n fi ń sọ yín lórí íńtánẹ́ẹ̀tì dọ́là, ẹ rí nǹkan kan bẹ́ẹ̀. Opportunity dẹ̀ tún dé, kẹ́ tún yọ okùn lọ́rùn ara yín, ẹ tún pọtí ilé kan, ẹ tún fẹ́ sọ tòótọ́. Kí náà ẹ jẹ́ nǹkan kan? Operation tí wọ́n ṣe fún yín, Governor Dàpọ̀ Abíọ́dún ló ṣe fún yín nìbàdàn, kì í ṣe, kò ṣe first lady, kò ṣe àwọn bàbá Tinubu. So kí wá ní orí etí pa wọ́n ṣèdí débi wípé àwọn èèyàn dẹ̀ ń gbé yín ṣépè lójú méjèèjì tó yẹ kẹ́ sọ pé Ọlọ́run ló rán yín ní kíní ẹ̀gbà nǹkan kan o. A rí àwọn kan nínú àwọn artist kan tó bọ́ síta tó bú wọn, tí wọ́n pè tó fún lówó náà. Tẹ wọ́n bá tì mí lẹ́nu, máa dárúkọ tẹ pé ńgbà tó bọ́ta tó bú wọn náà pé náà lọ fi nǹkan pa lẹ́nu mọ́, àti gbogbo kóòtù wọn, àti kò sí nǹkan kan tẹ jẹ lọ́wọ́ wọn, kò sí. Mi ìwà mọ̀ bóyá owó búrẹ́dì mẹ́ta tẹ́ nǹkan, kò tiẹ̀ sí nǹkan kan tẹ́ jẹ lọ́wọ́, torí pé mo mọ̀ pé ẹ̀ ní parọ́ fún mi, mo mọ̀ pé ẹ̀ ní parọ́ fún mi. Ìyẹn tí ẹ̀kọ́ ló jà bí kò ṣe pé wọ́n béèrè question lọ́wọ́ yín, opportunity láti yọ okùn lọ́rùn ara yín, ẹ yọ okùn yẹn lọ́rùn ara yín, ẹ tún wá ń pọtí ilé kan, ẹ kinní kan, ẹ kinní kan, ẹ àwọn kan máa ṣépè. Ẹ máa wà lára àwọn tó máa ṣépè fún wọn, nítorí èpè tẹ́ ń forí gbà lórí íńtánẹ́ẹ̀tì, èpè tẹ́ ń forí gbà táwọn èèyàn fi pé bóyá ẹ gba nǹkan kan lẹ́ṣẹ̀ lọ́rìn wòwò tí wọ́n mọ̀ pé ẹ ṣe tó dẹ̀ pé àwọn tí wọ́n rìn wò tó ń ṣe nǹkan kan gan, wọ́n bú wọn, wọ́n pè wọ́n sí ilé ńlá, wọ́n pa wọ́n lẹ́nu mọ́.
Tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ṣe kọ́kọ́, táwọn ọmọ tẹ́ lè bí, ó ní nǹkan tó gbé fún àgbọ̀ gbúdọ̀ máa sọ̀rọ̀ ni. Àti president àti court wọn, gbogbo àwọn, kò sí nǹkan kan tó ṣe fún yín. Ẹ jáde, kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe, ìwòwò tẹ́ ẹ rìn, ẹ kọrin ìwòwò yẹn gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe ràn yín ni. Opportunity tó yẹ kẹ́ fi sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Òun ló bí mi nú tí mo tèmi mọ̀ wípé even operation tẹ́ ẹ ṣe, Governor Dàpọ̀ Abíọ́dún ló sanwó ẹ̀. Governor Dàpọ̀ Abíọ́dún ló sanwó operation tẹ́ ṣe. Àwọn family bàbá wọn kàn ṣe pé kíkiní yẹn máa wá escalate, àwọn kan ló fi operation fún yín. Ètò ẹ̀rìn wò létí òkun ẹ̀gbá nǹkan kan. Àwọn èèyàn wà tí wọ́n bọ́ta ìjọ tí wọ́n ti bọ́ta bú wọn lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti lọ àìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má mi ìfẹ́ kẹ́ push me because mo mọ àwọn èèyàn ṣépè fẹ́mi náà. Ẹ̀yin náà mọ̀ pé mi ò gba ẹni tí mi ìdẹ̀ expect, mo kàn ṣe ti tèmi ni. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, òjòjò bẹ́ẹ̀ ò dẹ̀ ní ṣọmọ lọ́wọ́ mi mọ́ bọ̀. Kó má bàa dàbẹ́ ni pé bóyá wọ́n tún wá rí yín lẹ́lẹ́kejì, pé bóyá next campaign wá rí yín kọ́ ni pé wọ́n fún yín lẹ́nìtìn. Òrìṣà tí ò bá gbèyàn kó ṣèyàn bó ṣe báyàn. Èpè tí wọ́n ń gbé yín ṣẹ́, ẹ̀ rí nǹkan kan bẹ̀. Àwọn tí wọ́n, àwọn ọmọ tí àwọn tẹ́ pé pẹ̀lú ẹ̀ náà tán bá máa ní artist tó fara ṣiṣẹ́ fún bàbá jù, ẹ̀yin làwọn ní gbogbo ayé mọ̀. Bí gbogbo ayé ṣe mọ̀ yín, àwọn tẹ́ ẹ fara ṣiṣẹ́ fún ò recognize yín, wọn ò mọ̀ yín. Àwọn táwọn èèyàn ò mọ̀ náà recognize. Ẹ jókòó ara yín jẹ́. Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní ṣòótọ́ nínú interview láti yọ okùn kúrò lára yín, ẹ má kúkú ṣe interview. Ẹ má bínú tó bá bí yín nú o, mo kàn ní kí n sọ fún yín, èpè yẹn pọ̀. Ẹ yọ okùn kúrò lọ́rùn ara yín. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè sọ tòótọ́ wípé kò sí nǹkan kan, ẹ kàn ṣe ni pé wọn ọ̀dẹ̀ náà ní yín, wọn mọ̀ pé ṣe nǹkan kan. Mi ìwà lè sọ bóyá owó ẹ̀pà, owó àkàrà o, pé wọn ò náà ní, pé àwọn tó ń bú wọn gan, wọn náà ní wọn jù yín lọ. Ẹ má wulẹ̀ ṣe interview mọ́ sà. Ẹ kásán.